Get over.
Stop it. Stop it now.
Dọ̀tun, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe kí ni?
I need you. I want you. O dẹ̀ ń reject me. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ?
Jọ, ìwọ ló fẹ́ kí n answer méjì sí. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ni mo ṣe fún ẹ? I mean, you're asking too much questions.
Dọ̀tun, eléyìí tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn ni kó kọ́kọ́ dáhùn. Don't bring this act tonight. I'm not having it.
Oh my goodness. Liar. Honestly, ṣòrí lálẹ́ yìí, I'm tired.
You've overworked yourself.
Yes.
Dọ̀tun, this is unfair. You're not being fair to me. Your rejection, I don't deserve it. Kí ni nǹkan tí mo ṣe gangan?
Good night.
Please.
Ooh, yeah. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah. Ayé kò lọ bí ọ̀pá ìbọn.
I'm keeping fit.
Keeping fit.
Baby, come to me, let's celebrate our togetherness.
For who? Or for what?
Yeah.
Irú ìbéèrè wo nìyẹn?
Ẹlẹ́dàá ló yàn wá papọ̀.
Ah, come on. Do you want something?
Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby?
Ṣá sọ̀rọ̀. We need to talk.
Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ.
Okay.
You are my joy and you are my pain.
I'm listening.
Mo rò bọ́ ní ẹni tó bá ń wá ọmọ ò kí ń sinmi ni. But that is not the case with us. Every time o máa ń find way bó ṣe á ṣe máa come up with some excuses, and most times they are flimsy ones.
Why are you talking like that? I mean, gbogbo àwọn òwe tó ń try láti mú mọ́ra wọn yẹn, I don't understand. Why don't you go straight to the point?
Dọ̀tun, ìbáṣepọ̀ tó yẹ kó wà láàárín lọ́kọláya kò fi taratara sí láàárín mi pẹ̀lú ẹ̀. Oríṣiríṣi ló máa máa sọ nígbà tásìkò náà bá yá, and I'm not liking it.
Now listen, àwọn Yorùbá ló sọ wípé àsìkò tó bá yẹ ká ṣiṣẹ́ pé ká ṣe ìyẹn tá a bá fẹ́ jìṣẹ́ lọ́jọ́ alẹ́. This is the time for us to work, and that's what I'm doing. Why that? It's okay, mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Má bínú, I'll make it up to you, okay?
Kí má bínú.
Yeah, no.
It's okay. Continue keeping fit.
Àbíjàre ọ̀rẹ́ mi, owó ló ṣe kókó. Yes, please let me call you back. Mo lálejò.
Báwo ni ọkọ mi? Ṣàlàáfíà ni mo bá ẹ?
Màámi, ṣé kò sí? Ẹ sọ fún mi pé ń bọ̀ náà. Ṣé kò le?
Bánjí.
Má.
Ṣé kò lè bi ti báwo tí mo fi wá rí ẹ?
Tẹ́ ẹ bá bá mi nílé ńkọ́? Ṣe bẹ́ẹ̀ má dẹ̀ pè mí kẹ́ tó máa bọ̀.
Kémi pè wọ? Kí n pè ẹ́, Bánjí? Ìjọ́ wo ni mo ti pè ẹ́ tó sàkó lérí? Tí n bá pè ẹ́, ṣo máa ń gbé call mi ní, Bánjí? You don't. Kí wá sí wá máa bọ̀ ń sìn, kí tí wá sọ fún ẹ pé mo ti bọ̀, kó tún wá sáré múnú, kó tún kó ti sáré máa ṣọ, kó tún ti jáde ńlé. Èmi ti mọ̀gbà tí máa wá rí ẹ, mo dẹ̀ ti mọ̀gbà tí máa bẹ́ ńlé. Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí ẹ, mo ìmọ̀rin ẹsẹ̀ díẹ̀, òun ni mo ṣe débi. Jẹ́ kí wá sọ fún ẹ o, tí ọmọdé tiẹ̀ bá gbọ́ngbọ́n kúkú lẹ́rùn, èmi ìyá ẹ̀ gan màá wá gbọ́gbọ́n sísi sípàdé.
Báwo ni dẹ̀?
Báwo ni?
Ṣáyé wà.
Mo wà.
Kí ló ṣe ìyàwó ẹ̀?
Kò yé mi.
Kò yẹ.
I don't understand.
Kí ni òye ẹ̀ ń bẹ̀? Ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn ń lọ, olóòfẹ́ dísàfì. Ìgbà wo gan ló fẹ́ dẹ́ sí? Mo béèrè ní, tí ara bá gbó tójú òun jọ, ṣé ara ò mọ̀gbà tóun ti dáyé?
Màámi, ẹ kàn ń kánjú ni. Ṣé rí ìkánjú àti sùúrù ọgbọọgba ni wọ́n. Ẹ máa ní láti ṣe sùúrù gidi gan-an ni. Ṣé rí ọ̀rọ̀ ìyàwó olóòrán ni. You can't be in a haste to take it out.
Báyìí, ọkọ mi, sórí gbogbo ohun tó ń ṣe lálàyé, ó yé mi ìyá ẹ̀, ó yé mi ju bó ṣe lérò kó yé mi lọ. Àmọ́ èmi náà fẹ́ kó kí ìtí mò ń sọ, mo fẹ́ kó yí ẹ. Ẹ́ ó kì í ṣọmọdé mọ́. Sórí àtọkùnrin àtobìnrin, àwọn méjèèjì náà lálébù. Olúwa ń gbọ́. Àmọ́ ṣàṣírí bá a bá ṣe lè tolerate ara wa sí, òun náà ni we have to tolerate each other. It's just it, kò ń ṣe nǹkan tó le.
Màámi, mo ti gbọ́. So ìgbà wo lẹ fẹ́ padà?
Ṣé ìyẹn ní ìdáhùn sí gbogbo ohun tá a ti ń sọ látàárọ̀?
No, it's not like that, ma. You know, ṣe mọ̀ pé nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ǹkan, mo ní láti take permission láti pick call kan. So ó yẹ kí n wà bẹ́ẹ̀ sí.
Bánjí, kí n máa lọlé.
Ma?
What is wrong with you? Mo bèrè ni. What the hell is wrong with you? Kí ló ń sọrí ẹ? Dúró, èmi ò lè ní sùúrù o. Sórí gbogbo sùúrù wèrè tó ń sọ látàárọ̀ yẹn, gbogbo àwọn description òṣì tó ń fún mi yẹn, I don't have the patience. Kí ló ń ṣe ẹ́? Mo dénú lẹ́sìn, kò ṣe wípé bóyá mo bá ọmọ bí tó ní mọ́mì ẹ jọ̀wọ́ kan táwọn ọmọ kan sàráǹdì mi kọ́ máa ṣe girama girama, kò ṣe pé mo bá yẹn, kò ṣe pé bóyá ìyàwó kan lónìí à mọ́mì ò látàárọ̀ tẹ̀tì ẹ̀ tí ibẹ̀ ẹ kọ́kọ́ gbomi tútù kẹ́mu o, ìyẹn ò síbẹ̀. Kò ṣe pé bóyá mo dénú ilé ẹ, mo rí nǹkan tó ń dùn mọ́ mi nínú, ìwọ yìí náà ni tàbá tún wà máa bẹ́ẹ̀ wà tún máa lé wa lọ, tàbá tún dé igbé kàtẹ̀ tún wá ṣáájọ wípé à tó ìwọ nìkan ni lọ́wọ́ wa o, irọ́ náà ni o máa tún sọ pé ká máa lọ ni, bọ́ọ̀ bá lọ wà ní pé kẹ́mi máa lọ, ó ti sú mi. Ṣọ́ni ó ti sú mi and I cannot take this nonsense anymore. You have to go and get married. Ṣé o rò pé ṣé torí pé o ṣe fine boy, o fi fine boy káàkiri, o ṣe lọ sí kóòtù, ló lọ́ máa wọn gbẹ́jọ́ lé, ló lọ́ máa wọn ṣe gbẹ́jọ́, ó ní kò ti darúgbó, àwọn onígbà tẹ́mi bá kú, kó tó di pé màá máa rọ́ ọmọ mi, mi ò lè gbà, I cannot take it, I cannot take it anymore. You have to give me my grand style. Kò sí ní tó fẹ́ ṣe, tọwọ́ ti wá sún ẹ̀mí báyìí, mo fẹ́ gbé wọn jó, òjò lọ́mọ gbé jó, òjò lọ́mọ fi ṣe tọkọ, ṣé kò tí tó kí n máa gbé wọn pọ̀? Ṣé kò tí tó? Àwọn tó ní màá lọ rí àná, ìgbà wo náà là ní lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mọ́ ọ̀nà èmi á lọ. Wá ta ló rọ ẹni lọ school tó lọ? Kò sẹ́mi ni mo rọ ẹni ní mo rọ ẹni lọ school ni. Òwò ẹni láyọ̀ òótọ́, òun fẹ́ fi máa di pé you are not ready, you are not ready, you are not ready. Wá mo ti gbọ́, mo gbó gidi, mo gbó bí ilẹ̀ kẹ́ni ni. Mo ti darúgbó, mo ti sọ́ sára, gbogbo ara mi ti bàjẹ́ tó. All the only thing tó sì wà lára mi, òun lẹ́yìn tí mo fẹ́ fi gbọ́ ọmọ jó. Àgbà ti dé bá mi, má jẹ́ kí n kú kí kókó dẹ́pọ̀ kù. Orí ìsàrè lẹ́tí máa sọ pé that is your grandma's grave. Nonsense.
Ooh, yeah. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ.
Dọ̀tun, má fi dúdú pe funfun fún mi. Nǹkan gangan tí mo bá ṣe fún ẹ, òun ni kò jẹ́ kí n gbọ́. For goodness sake, mo understand pé tí ò bá nídìí iṣẹ́ kí n dédé ṣẹ́. I have to know the reason for your action, or should I say inaction.
Láyọ̀, o dẹ̀ má gbẹ̀mí ara ẹ̀ gbóná kó má para ẹ̀. I mean, ṣó ń jẹ ni? Kò ń ṣó ń jẹ náà. I mean, ìgbà wo la ṣe ṣe last?
On that I agree with you, kò kí n ṣe oúnjẹ, but it is my right. Ẹ̀tọ́ mi ni as your wife, and I'm requesting you should give it to me. You are my husband, for goodness sake.
Okay. Mo rántí pé we had it like 10 days ago. Before that 10 days, we had it. So kí ló tún kù?
Whoa. 10 whole days? 10 days! Couple! No kids! If we are not doing what we should be doing, báwo la ṣe fẹ́ come about ọ̀rọ̀ ọlọ́mọ bíbí? Or ṣé mo máa gbému láti inú cup máa bímọ sáyé fún ẹni?
If that will interest you, Mi ò ní mind láti máa rọ́ sí cup fún ẹ kó máa gbé mu. Okay? As for tonight, sleep well.
Oh, so o fẹ́ máa wo kàlẹ́ndà bá mi lájọṣepọ̀ ni? Kò possible. Let me see. Okay, what's the worst that can happen? Wọ́n á níyàwó rape ọkọ ẹ̀. Eh, it's conjugal rape. But I'm not having your shit tonight.
Hey, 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 don't try that. Don't get out. Báyà kò dìde. Láyọ̀. Láyọ̀. Láyọ̀.
Ẹ pẹ̀lẹ́, báwo lára yín?
Very well, thank you. In fact, mo feel brand new. Bí kí n máa lọlé already gan ni.
Ah, ẹ yìí tí lè lọ lé nsìn. Ẹ máa sinmi dáadáa ká tó máa discharge yín.
Okay, thank you.
Ṣé orí yẹn ò fọyín mọ́?
Oh, at all.
Okay. Ẹ máa sinmi dáadáa o.
Thank you.
Oh.
Ẹ ṣé gan ni.
Good to hear.
Thank you.
You need some rest.
Thank you.
Ah, ṣé yẹn? Nǹkan kékeré mà nìyẹn. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ obìnrin bí àdánwò ni. Torí lady yẹn kọ́ finish bọ̀bọ́ yẹn ní court ni. Ó lè máa wọ ara dẹ̀ fún mi gbàtà lọ question lady yẹn o. Ah. Ó jẹ́ ká máa sọ̀rọ̀ later. Ẹ́ kó lọ́run ṣáà máa jẹ́ ká kó sí páńpẹ́ ààbò. Bẹ́ẹ̀ni. Okay. Ah, ẹ kú jókòó mà.
Ta ló tún kó sí pápẹ́ àbò?
Ah, ìkan nínú àwọn clients mi ni. Kẹ̀dẹ̀ máa wo ẹni tó ní lọ́kàn láti fẹ́ sílé nìyẹn o. Yes. Ó ti lọ mú mọ́ àwọn òbí ẹ̀. He has done all the necessary things. Kí mo tiẹ̀ ń sọ náà? Àwọn méjèèjì ti jọ ń gbélé bí ọkọ àti ìyàwó. Kọ́kọ́ kí òrùka bọ ìka ara wọn nìkan ló kù.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọkọ ẹ̀ ní case kan ní court ni o. Òun nìkan dẹ̀ ní eye witness. Kó dẹ̀ wá sí court láti wá sọ nǹkan tójú ẹ̀ rí. Bó ṣe ní ọkọ òun ló jẹ̀bi nìyẹn. Bí adájọ́ ṣe dájọ́ ẹ̀wọ̀n gbére fún nìyẹn o.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ máa sọ tí mo fẹ́ fi rọ́kùn. Kí lẹ máa, kí ni kí wọ́n fà yín jàre?
Ọmọ ṣe o.
Wo Ọlábánjí Ìṣọ̀lá,
Ma,
ọmọ ṣe é bí ọmọ mo pé lọ́lá Àdùkẹ́.
ma.
Mi ò wá síbí láti wá ṣeré o tàbí láti wá jẹun. Wá bá ẹ sọ̀rọ̀ ni. Mo lè ti ń sọ ọ̀rọ̀ yìí kí bàbá ẹ tó jáde láyé. Kí ló dé gan-an náà? Wọ́n ní bọ́mọdé bá tó lọ́kọ, ì máa lọ́kọ ni. Mo ní kó fẹ́yàwó wá fún mi. Mú yàwó wálé. Abúfẹ́ fi irun funfun rán ọmọ nursery school ni.
Ẹ wò, màmá, ibi tẹ́ ń lọ ò jìn rárá. Ọ̀nà tẹ́ ń yà nìkan ló pọ̀. Ṣé rí, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé mi kọjá ibẹ̀.
Kó yá yé ẹni o.
Ẹ kì í ṣe pé èmi náà fẹ́ fẹ́yàwó, ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàwó, èèyàn gbọ́dọ̀ dẹjú sílẹ̀ kó ba lè rí mú ni.
Aago mélòó?
Màmá, mi ò fẹ́ tẹsẹ̀ bọ odò tán kí wàá máa kígbe òtútù. I have to look before I leap. Well, àsìkò tẹ wá yìí náà dáa because ibi tí a fẹ́ gbin obì sí, igi obì tí lálẹ́ wù níbẹ̀.
Àdùpẹ̀, ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run wá ṣe o.
Yes.
Ìgbà wo la máa ṣètò ìgbéyàwó báyìí?
Màámi, ìgbéyàwó bíi ti báwo? Ṣé bódẹ̀ ti sọ yẹn ń sìn ìgbéyàwó ló kàn? Ṣé ó ti móbìnrin wá bá yín? Ẹni tá àti mọ̀ bóyá tó tọ́ ló ń sọ. Ẹ jẹ́ kó mu wá kárí, kó mọ̀ wá káwa náà mọ̀, káwa lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀. Lẹ́yìn ìyẹn la ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ bá ṣe máa ṣẹ̀ṣẹ̀ sọ pé ókè o, a fẹ́ ṣègbéyàwó, a fẹ́ ṣègbà, a fẹ́ ṣàwò.
Orí yẹn sọ, òótọ́ ló sọ.
Kò sí problem ma.
Òótọ́ ni màmá ẹ̀ wí.
Kò sí problem. Ṣé ní dẹ̀ ti dùn sí? Ṣé má lè wá jẹun báyìí?
Ó ti dùn. Ah, táì jẹun ti jẹ́ oúnjẹ ọmọ ni, kò dẹ̀ ní kóró lẹ́nu wa.
Yes ma. Àmín, àmín.
Àmì àṣẹ.
Bóyá oúnjẹ fún mi kí n jẹ.
Kẹ́ni kẹ́ni
Mọ́mì, ẹ jẹ́ ká.
ẹ ṣẹ́gun tó wí.
Ó béèrè oníṣà oníṣe a máa jẹun báyìí. Ìwọ òní tó fẹ́ fún wa ni. Ara ohun tí mo sọ nìyẹn, èmi ni màá tún lọ sí kitchen. Nínú ilé mi àwa jẹun. Màá tún dé bí màá tún bọ́ sí ó yá nìṣó.
Ẹ fúngbà díẹ̀ dẹ̀ ni.
Ẹ kájọ lọ dáná nìṣó nìṣó bẹ̀.
Ìwà burúkú gbà ló wù yẹn, èmi ò dẹ̀ fara mọ́. Báwo ló ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó ti ìyàwó ẹ̀ dànù tó ló ń béèrè fẹ́ tó ẹ̀. Ah ah ah, that's wrong.
Honestly, it wasn't intentional. It wasn't at all. Kó dẹ̀ máa wo òun ló fà á.
Ẹ ìwọ náà gbọ́, òun ló fà kíni? Kí ni nǹkan tó fà? Listen to yourself. Etí mélòó ló fẹ́ bẹ́ẹ̀ gbọ́ ta pé torí pé ìyàwó ẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀? Ah, come on. Anyway, báwo lára ẹ̀?
A dúpẹ́ f'Ọlọ́run, she's getting better.
Thank God. Thank God. Thank God.
Mo regret it honestly, but I mean, ó ti lọ náà.
Wrong now, wrong.
Ọlọ́run ní jẹ́ kí èṣù lò wá ṣá.
Àmì, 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 ètò ẹ̀ ló ń béèrè, ọkùnrin ni wọ́.
Ọlọ́run ní jẹ́ kí èṣù lò wá.
Even if you are not in a good position láti ṣe at that time, wá jẹ́ kó mọ̀ pé báyìí ni o, báyìí ni yàtọ̀ sípò wa. Anyway, ṣá lè wọlé.
Já wọlé.
Ọkọ mi ò ṣe, mo dúpẹ́.
Yes, ma.
Sórí bó ṣe gbọ́ tèmi, ọmọ á gbọ́ tiẹ̀ o.
Àmín.
Iṣu ọmọ á jiná fún wọn náà jẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé wàá rí ìfẹ́ ìjìnlẹ̀ látọ̀run wá, Ọlọ́run á bá mi fi sẹ́yìn méjèèjì láàrin.
Àmì o, àmì, àmì.
Òun ya kọ́kọ́ ò ní yà yín o lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣó tiẹ̀ rí bàbá rẹ̀ ní tó náà fẹ́ yà á jẹ́ olùyà tó ń ya fọ́tò, àwọn photographer níjọ́ mọ̀mímọ̀ ẹ̀, níjọ́ ìgbéyàwó àti gbọmọ tèmi náà wà fẹsẹ̀ àárín wọn báyìí tí wọ́n máa ṣe ẹ̀yà ṣé ti dà
Níjọ́ kó mọ́. My dear, ilé ló wà o.
Ọlọ́run ṣe máa ṣe nìyẹn.
Mo fẹ́ kó rí wa bí ìyá ẹ̀. Ìyá ò ní jẹ́ o. Ilé ló wà o. Mo fẹ́ kó fi ọkàn ẹ̀ balẹ̀. Ṣe ti gbọ́? Kò sí problem kankan. Àwọn àgbà dẹ̀ sọ wípé a kì í wálé arúgbó lọ́fẹ̀ẹ́. Èmi àti àwa wọ kitchen, a lọ dáná tí everybody máa jẹ.
Yes.
Èmi àti àwa bẹ̀rẹ̀ kinní kan, àbòsí ni wọ́n ń pè. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣàbòsí Bánjí. A máa ṣàbòsí Bánjí o.
Màámi, tẹ́yìn bá ń ṣàbòsí inú kitchen, àwọn gọ́nà wọn máa ṣàbòsí ní pálọ̀
Àbí
Ó ti yá.
bíbá ẹ̀.
Ẹ rà bàjẹ́. Ẹ má bọ̀, má bọ̀.
mo dẹ̀ gúdù bí àbòsí ṣíṣe.
Ẹ à ń bọ̀ màmí, ẹ jẹ́ ká jọ jẹ.
Ó dáa, pẹ̀lẹ́ máa ìdíyà, pẹ̀lẹ́ ìyá mi. Báyìí ó mójú lọ sọ́jà dúró, ṣé wọ́n bẹ̀rẹ̀ wà ní àbí wọ́n lórí fúnra rẹ̀?
Màmá. Bẹ́ẹ̀ni. Èmi fúnra mi náà ni.
Mo tiẹ̀ jẹ́rìí wọ́n pàápàá very handsome man, very handsome boy, ta ló fẹ́ fi jọ?
Ẹ ṣé ma. Ẹ ṣé. Ó yà mí lẹ́nu ma. Ẹ ṣé ma.
Ọmọ yẹn fine gan ni, inú mi dẹ́ ń dùn bí ṣe ń rí ẹ.
Bẹ́ẹ̀ni ma.
Ìgbà wo la máa lọ yọjú sáwọn òbí ọmọdé yìí? Tó rọ ọmọ tèmi ń wò yìí, súrà tí mò ń wò lára ẹ̀, súrà ọmọ lálùbáríkà ni, olóríire ọmọdé ni, àti wípé irú ọmọ báyìí kò ṣeé fífalẹ̀, bó ṣe ń wẹ̀ ló ń wẹ̀ lómi.
Èmi náà rí bẹ́ẹ̀. Yes ma. Bẹ́ẹ̀ni ma, òótọ́ lẹ sọ. Màmá, a máa ṣe yẹn ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ nítorí mo ní case kan tí mò ń yanjú báyìí. Ṣó ti yé yín? A máa ní sùúrù ni.
Ẹ kí ni kéèsì pẹ̀lú ìtò alẹ́ yìí? Wọ́n ní kó wá jẹ sàárà, ó lọ́jọ́ wọnú. Ṣé kò náà ni o mú wa ní àbíyọ̀? Ó ní kó jẹ́ ká ṣe nǹkan ní pàápàá. Àìfi irú nǹkan irú ọmọ báyìí falẹ̀.
Màmá, irin méjì ò ṣe é keep ọ̀nà. One after the other.
Ó dáa,
Ẹ ní sùúrù, a máa yanjú everything.
ó dáa, ó dáa.
Ṣó ti yé yín?
Ẹ mo ti gbọ́, ṣáà jẹ́ ká ṣe ohun tá a ní ṣe pápápá, ọjọ́ ń lọ.
Yes ma. Kò sí wàhálà.
Pẹ̀lẹ́ ọkọ mi, ní agbára Ọlọ́run, èṣù rẹ̀ níyà yìí, ní agbára Ọlọ́run.
Ẹ ṣé ma. Àmín, àmín, àmín ma.
Ọmọ tí mò ń wò yìí, abakọ̀, ababo, àfinúṣoyún, àfẹ̀yìngbọ̀kọ̀.
Yes ma. Àmín, àmín, àmín.
Èmi fúnra mi, mo bá bá yín tọmọ lé yín.
Bẹ́ẹ̀ni. Okay.
But wait a minute, Bamiji.
Yes?
Why tó ṣe introduce me sí mumsy as ìyàwó ẹ̀?
Are you not my wife?
Am I? Àjọ sọ tẹ́lẹ̀ náà.
Ooh, yeah. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yàn. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀.
Sílẹ̀ òdòdó mi, never let me down, no, no.
We didn't start like this. Kì í ṣe bá ṣe ṣojú rẹ̀ ta fi jobi lọ́jà ẹ̀dẹ̀. So what has gone wrong? What is happening? Dọ̀tun, where is my top? I'm going home.
Ah, stop it now. Home báwo? Ah, o ò tí ì lè lọ náà. Èmi ti feel pé bíbá yìí ló máa sùn.
Mo ṣe máa sùn bí mi ìdágbére ńlé pé máa sùn ta.
You better stop it. Èmi ti mo kàn feel pé okay pé ká sinmi then ká ṣe round méjì sí.
What? That's a joke, right?
No.
Round méjì kọ́, a ṣe nípa ló fẹ́ yà. We've done like three and you're asking for like two more?
Oh yes.
No.
Oh, I mean, má lọ jọ.
Jọ́ fi mí lẹ̀. Oh, leave me alone.
Because I'm strong.
Kí ló wá dé tí yàtọ̀ dé bá lójijì báyìí? Kí ló dé tó jẹ́ pé all of a sudden èpo ẹ̀gúsí mi dẹ̀ dohun àìjírí? What is going on? Kò má jẹ́ nǹkan tí mò ń rò. God forbid, God forbid, God forbid, I rebuke it. Ọlọ́run ò ní jẹ́, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ o. Kò tẹ̀ jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Sórí, tán bá gun ẹṣin nínú mi, ó dá mi lójú pé ẹni yẹn ò lè kọ ẹsẹ̀. Yes, this is the happiest day of my life.
Ọ̀gá, ṣojú ọ̀rọ̀ case tilẹ̀ tá àwọn ìlọ ni.
Ah, wo Lára, ó jù bẹ́ẹ̀ lọ. Yes, because agreement a ní láàárín àwa àti client ni pé a máa gba 10% tá bá win, and the property is worth ₦100 million.
Wow. What a money, Oga. In fact, congratulations. So we are 10 million naira richer now.
Oh, yes. Of course, thank you.
Wow, that's very beautiful.
So, Shori, make photocopies and send them to my email.
Oh, okay. All right, no problem.
Okay?
I'll do that.
Ṣé.
Bámijí, ṣé ìwọ náà ti wá rí nsìn pé ìyàtọ̀ wà nínú kádìjú àti kálá?
Òótọ́ ni o.
Okay, look at it this way. O ò tí ì fẹ́ mi sílé, gbogbo nǹkan ti ń turn out good. Tó bá fẹ́ mi sílé ńkọ́?
Òótọ́ ló sọ. Things have changed. Things have really, really changed.
You see? But do you know what I'm thinking?
Oh, bíbí o tún ti dé nìyẹn. Eh, am I a soothsayer? Báwo ni mo ṣe fẹ́ mọ nǹkan tó ń rò lọ́kàn?
Well, it's not something that serious. But èmi wò pé kò sí nǹkan táwa méjèèjì ń dúró ṣe mọ́ now. You know, we're not getting any younger. And at least, nǹkan ti ń change now. I mean, jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Wo Desola, gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò tiẹ̀. Ṣó ti yẹ? Presently, mo ò lérò pé mo lè tọrùn bọ ọ̀rọ̀ marriage for now. I have so many things to do. Iṣẹ́ pọ̀ lọ́rùn mi gan. Ó dẹ̀ dìgbà tí má ti yanjú gbogbo àwọn ọ̀rọ̀ yìí nílẹ̀ kí n tó máa think of saying I want to think about marriage life. But I assure you, Desola, I assure you that I will be done with everything as soon as possible. Ṣé bá rẹ̀ náà ni mo ti láti yanjú ẹyọ kan léni. Eh? Wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó kú mí kanlẹ̀, okay? It's just a matter of time.
Time?
Yes, time. We need time.
Okay.
Okay, it's one after the other. We have to be ready. Okay?
Time.
You sure?
Uh-uh. Time, you said.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ.
Of course.
My love for you
Thank you so much.
Ẹ wo, Dọ̀tun ti change totally.
is endless.
Lóòótọ́ àwọn ẹ̀tọ́ ẹ̀ lórí bí ọ̀rọ̀ olówó dé and other material things, he's doing them. Ẹ̀tọ́ nǹkan tó kàn ń ṣe lórí ìyàwó tó fi ń jẹ́ ọkọ ẹ̀ gangan in bed kò múnádóko.
Láyọ̀, má bínú. Ṣé nǹkan tó ń try àti sọ fún mi ni wípé Dọ̀tun wà active lórí bed at all?
Not exactly. I mean, when he chooses to, àwọn ọjọ́ tó bá choose láti ṣe, he does it well. But Mo wà embarrassed láti sọ nǹkan tí mo fẹ́ sọ yìí gan.
No, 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 no. Sọ bó bá ṣe rí.
Ẹ wo, ó pọ̀ jù tí Dọ̀tun ń fọwọ́ kàn mí nínú oṣù kan. Bóyá ẹ̀mẹ́ta ni, ó dẹ̀ pọ̀ jù nìyẹn.
Are you kidding me?
Mi ì ṣeré. Nǹkan tó tiẹ̀ jẹ́ kí n wá bá yín nìyẹn, mi ò lè sọ. Bóyá ó lẹ́sẹ̀ kan tí mo ti ṣẹ̀ tó ń fi òpin òun fẹ́ punish mi, ẹ kò jó ẹ bá mi bẹ̀. Kó wá nǹkan míì tó máa fi punish mi, kó má jẹ́ kó jẹ́ ọ̀nà eléyìí tó ń gbégbá yìí rárá ni. Ẹni tó ń wá ọmọ ni wá, a lè má máa sún mọ́ra wa náà. Báwo lọmọ ṣe fẹ́ wáyé?
Níyẹn Dọ̀tun náà. Anyway, èmi á pè and I'll talk to him.
Ẹ ṣé.
Ó dẹ̀ dá mi lójú pé ó máa gbọ́. Ìwọ gan á rí changes nínú ẹ̀ very very soon.
Àmín.
Trust me.
Ẹ ṣé gan, màá really appreciate ẹ tẹ́ bá lè bá mi ṣe.
No problem, no problem, no problem.
Ẹ jọ̀ọ́. Ẹ ṣé, Ọlọ́run ò ní balẹ̀ àtọ̀nà yín náà jẹ́.
Àmín, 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 àmín.
Thank you so much.
You're welcome, you're welcome.
Ẹ jẹ́ n tètè máa lọ.
Èmi ló wà ń lọ sìn.
Ẹ mo kàn máa ra one or two things, màá dẹ̀ padà sílé.
Okay, just drive safely, okay? Má yẹ kí yẹn bọ́dà ẹ̀.
Ẹ ṣé gan ni.
Má bá sọ̀rọ̀.
Ẹ ṣé, kẹ́ ní nice day.
You too.
Thank you so much.
All right, go take care.
Baby, baby, honey.
Jọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí ń sìn náà? Á ṣe bó ṣáà ti ṣe tinú ẹ̀, ó ti ṣe nǹkan tó fẹ́. So why are you begging me? Àánú ẹ̀ ṣe mí. Ó mọ̀ pé èèrà ọ̀fẹ́ kòkòrò dénú ni. Lójú àmọ́ kòkò bíi kílẹ̀ ò dá wọn ni. Wọ́n wá ń rojọ́ mi kákàkiri. Ó mọ̀ pé wúrẹ́ ń wọlá pàtàkì bíi kókúkókú. Mo ẹjọ́ mi ò sọ̀rọ̀ ẹ̀ ò sọ di CNN, right?
I'm sorry.
I'm sorry. Nǹkan tó máa fi hand ẹ̀ nìyẹn.
I'm truly sorry. Like from the bottom of my heart, I'm sorry. It won't happen again. Èmi náà kàn wò pé kó gèrè ilé wa má lanú lẹ̀ kó má di pálàǹgbà aráyé ra wọbẹ̀ ni. Dáríjì mi, it won't happen again, I promise.
Mo ti gbọ́.
I'm truly very sorry. It won't happen again.
Òtítọ́ ni mo ní sí ẹ.
I've heard you, mo ti gbọ́. I'm just telling you, you need to be very careful.
My love for you is endless.
Look at me now, tó bá ń pò ti
Yeah. Ayé
Mi ò fẹ́ wú ẹ̀, tí
gbọ́.
kan lọ bí ọ̀pá
bá wú ẹ̀
Ó
ìbọn.
máa tètè gbà.
gbọ́ nìyẹn.
Leave me jọ.
Baby, come to me, let's celebrate togetherness.
I'm sorry.
Yeah. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀.
Ẹ wò, màmí, bọ́rọ̀ ṣe jẹ́ ni mo ṣe sọ fún yín o.
Ṣé kò ṣe pé o máa fún mi ní nọ́mbà Adésọlá kí n fún rárá mi pé kí n bá sọ̀rọ̀ kó lè mọ ohun tó wà nílẹ̀, àbí báwo ni ìgbéyàwó ṣe máa wà níwájú? Ká tiẹ̀ ṣe ètò mọ̀ mi mọ̀ ẹ́ náà, tá bá dẹ̀ ṣe yẹn tó wá dẹ̀ máa lọ síbi tó fẹ́ lọ.
Ẹ wò, màmí, kò sọ̀rọ̀ tí mi bá sọ tán. In fact, èmi fẹ́ ká ṣe gbogbo ẹ̀ tán ni. Ká ṣègbéyàwó ní kíákíá kóhun tó ń rùn tán lẹ̀.
Bó ṣe dáná nìyẹn, àbí irú ìrìn àjò sọ lẹ́nu wo lélẹ́ báyìí sìn? Ah ah. Ìgbà wo ló wá lóun máa dé?
Màmí, in the next 3 months.
Kí ló pè?
3 months.
Oṣù 3.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn burúkú jù. Ìyẹn ò dáa, ìyẹn ò dáa o. Àmọ́dún òjì kẹ́ni má mú ibùsùn jẹ ni.
Bẹ́ẹ̀ ni mà.
A ṣe sùúrù náà.
Màmí, kí lẹ sè? Ebi ń pa mí.
Ìrẹsì.
Ìrẹsì. Mo fẹ́ jẹ̀bà.
Ẹ jẹ́ ẹṣẹ́ yẹn wá lè máa mo ti bẹ́ẹ̀ fẹ́.
Ìwọ Ọlọ́run. Àbí irú àrà wo ni Dọ̀tun tún gbé yọlé ní báyìí? Gbogbo eléyìí máa ti sú mi o, àbí kí ni mo wá fẹ́ ṣe báyìí? 10:30. Dọ̀tun, níwọ̀ tó jẹ́ pé aago 8 ò kí ń lù báyìí níta. Look at the time you're coming home, 10:30. Irú ìrìn àánú má dàrú wo leléyìí tó rìn lé ní báyìí? And tell me, where are you coming from? Dọ̀tun!
Ìfẹ́ My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah.
Bamiji, what are you still doing up at this time of the hour?
Inspiration just came to my mind to sketch my love.
And this is beautiful. Èmi ló yà yẹn o. But then, ìyẹn ò ní kó má wọnú ilé wá sùn now. At least this is weekend and you don't go to office on weekends.
Ṣé mo sọ wípé
You know what? You don't have to talk. You don't have to explain. I love it already, and I'm sure by the time tó bá máa fi parí sketch yìí, oh my, so beautiful. Isn't this Brazilian? Well, don't let me guess. But then, sweetie, please, let's go in now. You can always do this tomorrow.
I'm coming.
Hmm? Hmm?
Mo ń bọ̀.
Bye. 5 minutes.
Òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. You are my joy, you are my pain.
Dọ̀tún. Dọ̀tún.
Àfòmọ́ figi sílẹ̀, òdòdó mi.
Dọ̀tún.
Never let me down, no, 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 baby, no. We both came to this world to fulfill our destiny.
Kí ni mo tún fẹ́ ṣe báyìí wọ̀ lọ?
Why did you tell me that it would never last?
I'm fed up.
Never last. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀, ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀, ìwọ nìkan lọ́kàn.
Ó sèmi náà. Ó tiẹ̀ fi gbogbo ara ló fi sú mi. Tó bá dẹ̀dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ kí lórí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́. Tí n bá sọ pé ọ̀rọ̀ ẹ̀ yé mi, irọ́ ni mo pa o, ọ̀rọ̀ ò yé mi síbì kankan.
Mami. Deola.
Ó yẹ ẹ lẹ́nu.
Hi, darling.
Ó yẹ ẹ lẹ́nu. Kò yẹ kó yẹ ẹ lẹ́nu rárá. Sórí ìṣe ni wọ́n máa sọ fẹ́mi ní wákàtí yìí ohun tó o rí tó fi ń ṣe bó ṣe ń ṣe, torí mi ò mọ ibi tí mo fẹ́ dojú àdúrà kọ. Ọ̀rọ̀ òde yé mi mọ́ rárá. Kódà tó di pé Olúwa máa di wípé ọmọ máa yọ́lù ẹ̀ síbi yọ́lù ẹ̀. So I want you to tell what is going on.
Mami, kò tí ì lè yé yín sìn, but very soon ó máa yé yín. Ẹ̀yin ṣáà dẹjú yín sílẹ̀, ọ̀rọ̀ mi ó máa tó yé yín.
Báwo ló ṣe fẹ́ yé wọn? Eh? See, if you know you are tired of this relationship, I think you should just come out.
Ẹ ibo ni wọn náà tún wá ń gbọ́rọ̀ lọ? Tired of what?
Mommy,
Relationship tí o ṣe relationship ọdún ẹyọ kan látijọ́ tẹ́ tí ń bá bọ̀.
Mami, ṣáà lè máa lọ báyìí.
Irọ́, ìṣòrí yìí tó wà lẹ́yìn, jẹ́ káwa yanjú ẹ̀. Nígbà tá a bá yanjú ẹ̀, ẹ máa lọ. Ẹ jẹ́ àyanjú ẹ̀ nà.
Mami, ẹ má worry, ó máa níyànjú. Ẹ ọ̀rẹ́, jẹ́ ká máa lọ.
Mommy, máa padà wá rí yín mà.
Jẹ́ ká máa lọ.
Thank you, ma.
Òtítọ́ ni mo ní sí ẹ.
Yíyanjú ni o.
A máa rí yín wá.
My love for you is endless.
Yíyanjú ni o.
Yes, ma.
Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness.
Má bínú díẹ̀, má bínú.
Yeah.
Wo, kò síyàwó mi lé báwo tí lọ sọ́dọ̀ daddy ẹ̀. Ó dọ̀là kó tó dé. Ilé máa di tèmi àti ẹnìkan, just you and I. Gbogbo eré la máa ṣe. All right, darling. See you soon. Bye now.
Kò sí fọkànbalẹ̀ látàárọ̀ dalẹ́. He has become a completely different person.
Ìyẹn Dọ̀tun náà. Àyè bá tí wàá gba tápẹ́ ẹ̀ báwo tí ń kọ́lé ògùn nù. Ẹ bọ́ tí gbogbo àti gbogbo ọ̀rọ̀ ń rí báyìí, kí ló dé tó fi tó mi létí?
Daddy, mo rò pé mo lè handle it on my own. I thought I could do it alone, but ó ti sú mi. Gbogbo ọba tiẹ̀ máa pín mí lẹ́mìí dé point yìí, ká ní kò tún sí tọrọ ọlọ́mọ bíbí ń bẹ̀. Ọ̀rọ̀ yìí kò jọba lọ́kùn ẹ̀ rárá, kò tiẹ̀ ríro. Daddy, ẹ̀ ní believe ni pé Dọ̀tún fọwọ́ kàn mí ó pọ̀ jù láàrin oṣù kan, bóyá ló máa fọwọ́ kàn mí lẹ́ẹ̀mejì.
Ó tí o.
Láwọn tá à ń wọ́ ọmọ.
Twice in a month? Ah, ó dàbẹ̀ ni pé àdá Dọ̀tún tí ń lójú méjì báwo dẹ̀ ti di ìdà, torí ìdà ló máa ń lójú méjì. Ó Láyọ̀, ẹ má gbèsù láyé o, ẹ má jẹ́ kí ògiri lanu, torí tògiri bá lanu, aláǹgbá máa wọbẹ̀. Ọ̀rọ̀ ti wá di ọ̀rọ̀ sùúrù. Sọ̀rọ̀ mi yẹ báyìí, ẹ̀kọ́ gbóná ni tí ẹ̀ bá fẹ́ mú gbọ́dọ̀ ní sùúrù kó tutù díẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ tí ò bá bóyàn làwọn á jóyàn lẹ́nu. Advice mi fún ẹ ni pé ẹ ṣe sùúrù. I will talk to him. Surely I will talk to him. Ṣé o ti gbọ́? Fọkàn balẹ̀. Tètè wá máa lọ lé torí pé ilẹ̀ ti fẹ́ máa ṣú.
Èmi mà ti dágbére fún kódọ̀là. Mo ti rò pé bóyá alẹ́ lẹ máa dé tẹkọ̀ máa bá mi ń lé tàdé máa sọ̀rọ̀.
Àlàyé yẹn náà ò dáa tó. Àyẹn náà ni mò ń ṣe lóru lóru, kò sí gbogbo àná ló máa ń dalẹ̀. Dẹ́n tó bá yẹ kó fẹ́ sùn bíi tó bá àláì pé kò sùn bí á ti pè mí pé dádì ọmọ yín bọ̀ o, tílẹ̀ bá só lè sùn bí o, kò tẹ́ sàsìkò tí gbogbo ẹ̀ ń gbóná lọ́wọ́ tá a wà yìí. Àánú èmi ò ń ṣe bàbá burúkú. Tètè wá máa lọ, tètè wá máa lọ kílẹ̀ tó sùn.
Tó bá ń pè tí pé kó pè yín ni, ẹ jẹ́ kí mi pè kó kú bá yín sọ̀rọ̀.
Ó ṣe fi pípè yẹn lẹ̀, ọkùnrin mi nà ó. Báwo ni ìyàwó mi ti máa lóun lọ síbi kan, for that matter ń lọ ilé àwọn ẹbí ẹ̀, wọ́n sì wá pè mí lọ́wọ́ pé torí náà kò ní wálé. Èmi ò lè gbà, mi ò lè gbà rárá. Ìwọ ni kò ṣe sùúrù, ó mi sọ fún ẹ pé kò ṣe sùúrù, máa bá sọ̀rọ̀. Ọlọ́run adé ẹ̀jẹ̀ kó yanjú tó gbọ́. Tètè wá máa lọ, wọ́n pè wá fi pípé yẹn lẹ̀, wá máa lọ, máa lọ.
Sọ̀rọ̀ pé mo máa fara mọ́ yín.
Ah no, faramọ́ mi. Ìgbà tọ́rọ̀ bá ṣẹ́tù tó kọ́ ẹ bá ní kó máa bọ̀ bí weekend o. Ẹ̀yin méjèèjì ẹ wá síbi màá fi lélẹ̀ fún yẹn tó ń kọ́. Just you take it easy. Things will be okay.
Ṣé sà?
Ṣe báyìí dẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ́ fún wa lọ́sàn.
Àmì má pẹ́ tó délé òjò o.
Ẹ sà.
Ah, no, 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 baby. Ìwọ lọ dúró dè mí inú mọ́tò, jẹ́ kí èmi lọ bá sọ̀rọ̀ náà, ṣó get? Kó má rí bákan, ṣó yẹ? Dúró dè mí inú mọ́tò.
Alright, má wàá pẹ́ o.
Mi ní pẹ́.
Màmá dúró dè.
All right.
Gbogbo nọ́mbà ẹ̀ náà là ń pè tí ò lọ yìí. Bí tí yẹn bá tiẹ̀ lọ, màá dẹ̀ lè sọ fún pé mo ti ń bọ̀ nílé. Sọ pé eléyìí náà.
Bamiji, see, I can't take this any longer. I'm telling you, because ẹ̀yin ọkùnrin ẹ̀ kí n ro tèèyàn mọ́ ti ń rárá. You're so self-centered.
You see, àìní sùúrù ẹ̀yin obìnrin ló máa ń fa kẹ́ sọ̀pọ̀lọpọ̀ nǹkan nù.
Bámijí, sùúrù wo ni mo tún fẹ́ ní fún ẹ? No, just tell me. Sùúrù wo ló fẹ́ kọjá nǹkan tí mo ti ní fún ẹ? Because mi ò understand ẹ. Sùúrù wo ló fẹ́ kọjá gbogbo èyí tí mo ti ní fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? No, just answer me. Because mi ò mọ̀ nǹkan tó fẹ́ fi láìfẹ́ ṣe. Okay, to start with, ó lọ sọ fún mọ́mì, ó lé mi àtẹ́ ti ń date for over one year. My dear, ṣó tí tó oṣù 3 tèmi àtẹ́ mọ́ra? As if that wasn't even enough. You have to go and lie to her. Ipe mo travel, ẹ mo lọ gbá mo ṣe. I mean, why? What for?
Ẹ wo Desola, kò ń ṣe dandan ni kò fẹ́ mi.
Oh,
Mi ò dẹ̀ fi okùn so ẹ́ mọ́lẹ̀.
good.
Yes.
Fine, fine. Bó sọ fún mi. Ta ló sọ pé òun fẹ́ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Yeah. Ṣé o rò pé mo fẹ́? Of course èmi kò ní nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe. Mo kàn ní kí n help situation ẹ ni.
Èmi ló ń bá wí, Desola.
Hello. So, ṣo fẹ́ nà mí ni? Mo béèrè lọ́wọ́ ẹ ni. Ṣebí lọ́ọ̀yà ni ẹ? Jẹ́ kọ́wọ́ ẹ kàn mí. Jẹ́ kí ọwọ́ ẹ kàn mí tó bá ní pẹ́lẹ́wọ̀n jọ̀bọ lọ. Nonsense, please.
Àṣé tí èèyàn bá ríyàn lọ́jọ́ tó ti pẹ́, ẹ̀kọ́ àtijọ́ lásán kọ́ lọ yìí kàn ìwé àfi kan béèrè pé báwo ló ṣe dà ó, báwo ló ṣe rí. Ah, Dọ̀tun, báwo ló ṣe wá dà báyìí, for God's sake? Àṣé paramọ́lẹ̀ lọ́mọ Dọ̀tun yìí tó ń gbé abẹ́ ìkòkò. Dọ̀tun practicing gay. Ẹ wo, my dear, all the same, nítorí pé ẹnìkan mu omi ó kú, káwa yòókù má mu mi mọ́. Gbogbo ẹ̀ ló máa níyànjú. Báwo lè fẹ́ kún sí rẹ léṣe, gbogbo ẹ̀ ló máa níyànjú. Mo I promise, á níyànjú.
Ọkọ tí mo fẹ́ pẹ̀lú ọkùnrin mi, ó dé fi ọwọ́ yẹn kàn mí.
Oh. Láyọ̀, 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 take it easy, take it easy, so take it easy, á níyànjú, á níyànjú.
A níyànjú, Daddy. A níyànjú ọkọ mi. A níyànjú, Daddy, mo ti gbọ́ yín o.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ.
Dọ̀tun.
My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. You are my joy and you are my pain. Àfòmọ́ kì í figi sílẹ̀ òdòdó mi. Never let me down, no, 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 baby, no. We both came to this world to fulfill our destiny. Why can't you tell me that it would never last? Never last. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀.
Mami,
Ìwọ nìkan lọ́kàn mi yọ.
mo ní láti rí yín.
You are my joy.
How do you want me to move on after I gave you my heart and soul? Àṣelóòótọ́ ni téèyàn ṣe é fọkàn tán. Where do I start from? You betrayed my love. I'm heartbroken. How do I live? Oh, ṣe, oh, ṣe, èèyàn ṣe finú tán. Ẹni agbójúlé ò jẹ́ ní ọgbà. Ẹrẹ́ ní báyìí máa lókun wọ́n. Ó ṣe, ó ṣe, èèyàn ṣe finú tán. Ẹni agbójúlé ò jẹ́ ní àgbà. Kárẹ́ ní báyìí máa lókun wọ́n.
Náà dáríjì. Sórí tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ báyìí, ẹ̀yin ó ń jẹ́ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí ó tún débi báyìí náà, ó tún bẹ́ẹ̀ ní dáríjì. Ṣùwárí gbogbo tó ń ṣe ìjà fẹ́ ni o. Sórí tóbìnrin bá ti nífẹ̀ẹ́ ọkùnrin lánífẹ̀ẹ́ jù, bó ṣe máa ń rí nìyẹn. Ó nífẹ̀ẹ́ gidigidi ni. Ọkọ mi jọ̀wọ́, ó dá wọlá tèmi.
Ẹ wò, màámi, ọ̀tọ̀ nìkan tí mo wá rí yín fún. Ṣó ti yé yín? Mi ò bá ti Désọ́lá wá at all. In fact, tó yẹ pé mo mọ̀ pé wà ń bí báyìí ni, mi ò ní wá. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé mo lè wọlé rí yín?
Irọ́ o, èmi ò láìkí bó ṣe ń sọ̀rọ̀. Èmi ò láìkí bó ṣe ń sọ̀rọ̀. Báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́yìn? Èmi ò mọ ohun tó fẹ́ lọ rí mi nínú ilé fún ọbọ̀. Gbogbo ohun tó bá fẹ́ sọ, a lè sọ bíbá, kò sí ohun tá a lè sọ. Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ́jọ́ ìgbéyàwó, ká yanjú ìyẹn kalẹ̀ ná, ká mọ̀ pa ti yanjú eléyìí. Ṣí ẹ̀
Mo ti gbọ́. Tẹ́yin ò bá fẹ́ gbọ́ tèmi, ẹ lọ mọ́jọ. Ṣẹ gbọ́? But èmi ní nǹkan tí mo fẹ́ attend sí lọ́fíìsì nsìn.
wá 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 wá, ọmọkùnrin, ẹ bá mi jí.
Honey, baby. Mummy, ṣe rí bó ṣe máa ń ṣe fún mi nìyẹn, bó ṣe máa ń ṣe fún mi nìyẹn o.
Ẹ wo, èmi lèmi bí n tí n bá sọ, òun náà ló máa gbọ́ gbẹ̀yìngbẹ̀yìn. Ìwọ fọkàn tiẹ̀ balẹ̀, èmi mọ ohun tí màá ṣe sí. Ká tó wí pé ó ti lọ, ká tó wí pé ó ti lọ.
Ṣé mi ni ló ń bá báyìí?
Irọ́, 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 ìwọ ṣe sùúrù. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mi mo bí, èmi mo bí, mo mọ ohun tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀.
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, iṣẹ́ èṣù ni. Èmi fúnra mi ò lè explain bó ṣe ṣẹlẹ̀. Me, honestly, I don't understand. Ẹ ṣáà torí Ọlọ́run.
Dáríjì mi, kí ẹ bá mi bá sọ̀rọ̀. Iṣẹ́ èṣù ni, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ èṣù àbí kí ló pè? Ìgbà tí wọ́n kọ́ sọ fún mi, mi ìgbàgbọ́. Mo ní kò gbọ́dọ̀ jẹ́ Dọ̀tun. Mo tún wá wò pé ah, Láyọ̀ ò parọ́ fún mi rí, mi ì kárọ́ mọ́ lẹ́nu rí. Ìgbà tí wọn náà tún wá ń confirm ẹ̀ ń sìn, máa rí i pé ah, àṣé bọ́rọ̀ ti rí gan ló sọ fún mi. Mo ṣe wàá rójú ọ̀rọ̀ gan gidi báyìí. Ṣùgbọ́n kí ló sún ẹ́ débẹ̀ gan?
Adé, mi ò tí ẹ̀ kàn lè explain.
Daddy, kí ló tẹ̀ entertain nuisance yìí nínú ilé yìí? You get up now and leave.
Láyọ̀,
Baba, shut up! Just get up now and leave! Leave this house and live my life. Tó bá fi lè pẹ́, gbogbo nǹkan tá a sì ti lè fi jó pátá ní gbogbo aládùúgbò máa gbọ́. Leave now! And don't ever come back! Leave! Devil, èṣù, ìkà, ìkà, ẹni bí, ẹni tó fẹ́ bọ́lé ayé mi jẹ́, daddy, ẹni yìí gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Wicked soul!
Move on. After I give you my heart and soul, àṣelóòótọ́ ni téèyàn ṣe é fọkàn tán.
Ah, ọlọ́mọ kí yóò ṣèpìyàn this stupid guy.
Where do I start from?
Ẹ dúró náà,
You betrayed my love,
ṣé bí mo ṣe máa máa ronú lójoojúmọ́ rèé?
I'm heartbroken.
Tí n bá continue báyìí, ìgbà wo ni mi ò ní fìrònú ṣera mi léṣe? Tó lórí burúkú yẹn dẹ̀ wà níbi tóun wà àti kejì ẹ̀ tọ́jọ́ ń ṣèranù kiri, àwọn ń gbádùn ara wọn. Ṣé bó tiẹ̀ ní tẹ́ṣin bá dá ni èèyàn máa ń tún gùn ni? Á dáa kí n tètè wá bí mo ṣe máa move on pẹ̀lú life mi. Ká láti ṣe mí tètè mọ àti ṣe ara ẹ̀ ní kíákíá.
Ẹ dàn sir. Ọ̀gá, woman tí wọ́n láwọn fẹ́ file fún divorce yẹn, file wọn lélẹ̀, sir.
Okay. Where's she?
She's at the reception, sir.
Send her in.
All right, sir.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. You are my joy and you are my pain. Àfòmọ́ kì í figi sílẹ̀, òdòdó bí. Never let me down, no, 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 baby, no. We both came to this world to fulfill our
You get to meet my bestie. He's a fine boy.
Alex, ká tiẹ̀ meet ẹ látijọ́.
Mi mọ̀ nǹkan tóun náà wá ń ṣe. Here comes my bestie.
Oh, he's really a fine boy.
Láyọ̀, Láyọ̀.
Hello, darling.
Báwo ni díẹ̀? Ṣé wàá okay?
You're looking good.
Oh, ṣé gan, ṣé gan.
You're always looking good.
Well, you too.
Well, Dotun, here is my best friend in the entire world.
Yeah. Yeah.
Ẹ má dá lóhùn.
His name is Bamiji.
Okay.
Ẹni tó mọ̀ mí jù láyé yìí ni. He knows when I'm smiling and I'm really unhappy inside. Ó dẹ̀ mọ̀ tí n bá kàn ń lejú fún gbogbo aráyé tó dẹ̀ pé inú mi ń dùn náà. He knows me too well. So if you have any problem with me, that's the person you want to go to.
Anyway, I'm Dr. Akinlabi.
It's a pleasure, sir.
I've heard so much about you.
Ah.
So,
Nice to meet you finally.
Ẹ ṣé gan, sir.
Bamiji, Dotun is my sugar. That's the person I'm getting married to. I told you.
By His grace. Yeah.
Yeah, we picked our wedding date. So, Oguda Masimbe, you'll be the chief. You can't be bridesmaid now. Kí ló máa fún yẹn?
Most men.
Ara àwọn groomsmen ló máa wà, yeah.
Thank you very much. Thank you very much. More appreciate. And she said so much about you, and I really appreciate it.
I hope I will know her more than you do in some months. Thank you very much. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ẹ bára yín pẹ́.
Ami, I'm saying amen.
Yeah.
Yeah. This is my baby. Isn't it cute? Look at him. Aren't we cute together?
You're not bad anyway. You're not bad.
He's not. Òótọ́ ni mo nífẹ̀ẹ́. But the love I have for you is ìfẹ́ tó wà láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ lásán ni. Kò kí ń ṣe irú eléyìí tó wà láàárín ọkọ àtìyàwó. I never pictured you and I going beyond what we have now. And even you never mentioned such.
Láyọ̀, Láyọ̀, I thought you will understand my plight. Okay, wo, wo. Drawing èmi àti ẹ tí mo yà ni. Èyí tí mo yà fún ẹ ni. Láyọ̀, Láyọ̀. Ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ tó wù mí láti fẹ́. I will not marry if not you. Ever since then, I made up my mind not to fall in love with anyone if it's not you.
I'm so sorry about that, but since then, títí di àsìkò tá a wà yìí,
It's nothing.
kò wá tí ì sí ẹni tó ti ń rò pé òkè bóyá ẹ lè fẹ́ra yín tó lè gbé sílé.
Ah, well, mo ti rí èèyàn kan.
Of course.
I would show you.
Oh, I'm interested.
Òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah.
Show you.
Ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate togetherness.
Showing me a picture of myself.
Yeah. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. Don't you stay with me forever, baby. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. You are my joy and you are.
Mami, ṣe rántí pé mo ní tí àsìkò bá tó fún mi láti ṣègbéyàwó, máa jẹ́ kẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Well, àsìkò ti tó báyìí o. Láyọ̀ lórúkọ ẹ̀.
Láyọ̀, ṣé dáadáa ni?
Bẹ́ẹ̀ ni mà.
Àdúpẹ́ ma.
Ilẹ̀ máa dìá.
Yes, ma.
Àṣé mi ò wá ní mọ Láyọ̀ ni? Láyọ̀ tó yẹ pé gbogbo ìgbà ló máa fi picture ẹ̀ sáré ìgbáyà. Tó o bá fi sígbáyà wàá mú dání.
Màmí ṣì rántí.
Bó ti ń dáná kíchì tó mú picture yẹn tó wo tó wo títí tó wo wọlé. Mi ò ṣe wá ní mọ Láyọ̀. Ilé ọkọ mi,
Bẹ́ẹ̀ ni mà.
Yes, ma.
ṣàlàáfíà ni.
Àdúpẹ́ ma.
Mọ́mí ńkọ́ àtàwọn dádì àti everybody in the house.
Àlàáfíà lọ. Àlàáfíà. Very well, thank you, ma.
Olúwa ṣeun. Ẹ ìgbà wo ló wá dé láti London?
London?
Ó ṣẹ̀ṣẹ̀ dé ní mà. She just got back. Mo kàn ní kí n fi àsìkò yìí sọ fún yín pé Láyọ̀ ni mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí
Ìyàwó.
Kò yé mi ni, kò yé mi.
My wife to be, ma.
Your wife to be.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó tó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni ma.
Tó fẹ́ ṣègbéyàwó pẹ̀lú.
Yes, ma.
Ẹ kò yé. Ẹ kí ló ń wí?
Òun náà mo fẹ́ fẹ́ ni ma. Ẹni tí mo fẹ́ fẹ́ ni ma.
Wà jẹ́rìí ẹ. Jẹ́rìí ẹ, jẹ́rìí ẹ, jẹ́rìí ẹ. Jọ̀ọ́ má bínú o, à ń bọ̀.
Just a minute, please, okay? All right.
Dèkí àlejò wa ń pọ́n tí Ìṣọ̀lá.
Ṣé kò sí?
Ìṣọ̀lá.
Màá.
Ọmọbìnrin tó wà ní living room yẹn tó ló fẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ sí Désọ́lá tó ti kọ́kọ́ mú wá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣó mọ̀ pé ìyẹn la ti ń ṣe ìná ètò àtifẹ́ àti ṣègbéyàwó tá ti mú déètì tá ti mọ́jọ́ tá ti ń ṣe.
Ẹ màmí, màmí, èmi ò bá yín mú ọjọ́ introduction o. Ẹ̀yin àti màmá lẹ́jọ́ mú ọjọ́ introduction. Bóyá ẹ dẹ̀ ní ọ̀kan láti ìdílé yín tẹ́ fẹ́ fún fẹ́, no problem. Ṣùgbọ́n o, Láyọ̀ lèmi máa fẹ́. Period.
Ìgbà tó mú Désọ́lá wá bí, Ṣé èmi lẹ́lòmíì tèmi fẹ́ fún Désọ́lá nínú ẹbí títí wa? Ó ní pé ṣé ó lè ṣé ó lè kò ń ṣe wọn náà ló mú wá sínú ẹbí.
Ẹ wo màmá, èèyàn wà ń pálọ̀.
Ṣọlá.
Màmí.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate togetherness.
You surprise me every day.
Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀.
Get some you.
Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby?
I got it.
Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. You are my joy and you are my pain. Àfòmọ́ kì í figi sílẹ̀, òdòdó mi. Never let me down, no, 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 no. We both came to this world to fulfill our destiny. Why didn't you tell me that it would never last? Yes. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yọ. Why don't you stay with me forever, baby?
Bánjí, ojú ẹ̀ rèé, ó mà tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé bẹ́ẹ̀ náà ni France di tuntun ni? Mo ṣe ọ̀pẹ wà tí gbọ́ French dáadáa báyìí.
France.
Bonjour, mademoiselle.
Daddy, ẹ má dá lóhùn tiẹ̀, kò gbọ́ nǹkan kan.
Ah.
Lẹ́yìn kó sọ Yorùbá àti English, kò rántí láti learn French ńbẹ̀.
Eh.
Daddy, Banji, he said he wants my hand in marriage.
Ọkùnrin mà ní Bánjí.
Daddy, mo mọ̀. Ẹ̀yin náà lè bá mi sọ̀rọ̀ pé kí n get over experience mi ti tẹ́lẹ̀. And I've known Banji for a long time. Èèyàn tí mo mọ̀ dáadáa ni, òun náà dẹ̀ mọ̀ mí. So I feel better with him.
I see. So in anyway, ó fẹ́ fẹ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ni sir.
Ah, lovely.
Yes.
Okay. Ẹ̀wọ́ ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ rọra sà.
Ah, ah. Dọ́tún, ó fẹ́ rí mi. Ẹ mò ń bọ̀, jẹ́ kí n sin ọkọ ọmọ mi wọnú mọ́tò náà.
Kò nídìí mọ́.
Ṣé kí n kọrin fún ẹ?
That song I like so much. Do you still remember? That song I like so much. Ṣó rántí?
Of course.
Okay.
Ìfẹ́ bí èjì òwúrọ̀
Bí èjì òwúrọ̀ látàgbà.
látàgbà ti ṣe wá, ìfẹ́ tó tòrò.
Bámijí, what is going on here? Mo sọ náà. Mo sọ náà. Kí ni yóò jọ mí? Bámijí,
Yes.
what is this? Who is this?
Well, obviously, it's not. Kò ń ṣe wọ. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn. That's the person I want to marry.
What do you mean by that? If you are telling me pé n tó fẹ́ fẹ́ lélẹ̀, so what's gonna happen to me?
Ṣé lóòótọ́ ni mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n mi ò lè fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Yes, that is the person tó mọ̀ mí, tó mọ gbogbo nǹkan nípa mi. So,
Bámijí, you must be a joker. This is not April 1st.
okay,
Are you serious?
of course.
Bámijí, happy married life.
Baby, má jẹ́ kí yẹn bother ẹ náà.
Ọ̀ka ni mí, adùn bá gbélé tí ò bá sí wọ̀sí. Ṣé rí ọbẹ̀ tí baálé ilé ò bá kí ń jẹ, tí ìyáálé ò bá ti sè, ah, kò sí jàngbọ̀n. Ṣé rọ́mọ mi, ìyà ò gbọ́dọ̀ jẹ́ o. Tẹ́ ẹ bá ti ń tọ́jú ẹ̀ mo ṣe fẹ́ ẹ wò, ẹ máa enjoy mi.
Bàbá wa, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ mi fẹ́ 32 síta. Ṣé rórí tàbí tẹ bọ́rọ̀ dé yẹn, ẹ gbàgbé ẹ̀ ní pé tó níyà yẹn, ah, Ọlọ́run ò jẹ́. Àwa ń ti wá ilé owó, ilé ọlá ni wá. Bàbá wa, ẹgbẹ́ kan tiẹ̀ kọ́kọ́ bá wa fi ojú ẹ̀gbẹ́ kan bẹ̀rẹ̀ láti Ọlábànjí títí dọ́dọ̀ èmi ń bí. Ó yẹ kẹ́tì mọ̀. Ìyá ọkọ ẹ̀ tẹ́ ń wò yìí. Ṣé wá rí èmi gan-an tẹ́ ń wò yìí? Eréko kan, èkó kan ni. Ọmọ yẹn á ròyìn ilé tó tutù bí omi àmù, tó tutù bí omi àjífòwúrọ̀ pọn, òun ní ilé tiwa. Òun wá sọ.
Ó ti parí.
Ṣe rí ní tìyà irọ́, ẹ tún wá wò ó láti èní lọ, láti èní lọ àti dẹbí.
Àti di kankan náà ó parí. Ọmọdé ìdá, ẹ wá lọ sáàfù wọn.
Eléyìí kọ́.
No, ẹ máa wọ̀ ẹ máa díẹ̀ díẹ̀ ní after oúnjẹ.
Oúnjẹ wo.
Baby, báwo ni? Ṣé kò sí? Kí lè?
Just open it. I'm 6 weeks gone.
Irọ́ ni o. Ah, ọpẹ́ o.
I'm just coming from the hospital. Me, lè believe it. Like, seriously?
Ó ṣe ń sọ̀rọ̀ bọ́mọdé báyìí náà, ọmọ pọ̀ lára mi rẹ́kẹ̀rẹ́kẹ̀.
Me?
Ìwọ mò ń dá dúró dè. Come here, baby.
I'm so happy for you. I'm going to be a mom.
Yes, Pẹ̀lẹ́ wo, in fact, òun yẹn ti pọ̀ jù.
I'm going to be
Mi ò fẹ́ kó ṣe anything at all. Má bọ̀, má bọ̀, má bọ̀. Pẹ̀lẹ́.
I'm still in shock.
No, don't worry, you'll be fine. Pẹ̀lẹ́. Díẹ̀, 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 díẹ̀.
Me?
Rọra.
I can't believe this.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Dé hospital nsìn. Rọra, ó ti tó ti. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Èṣù ń di mọ́tò. Ẹ má jókòó, má jókòó, má jókòó, má jókòó, má jókòó. A máa tó dé hospital nsìn. Óyá, óyá. Pẹ̀lẹ́. Sorry, darling. Sorry, sorry, sorry. I know it could be painful. Let's get there. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, óyá, óyá, óyá. Come on, come on. Let's go, let's go. Rọra, rọra. Má ta aṣọ ẹ mọ́lẹ̀ o, má ta aṣọ ẹ mọ́lẹ̀. Óyá, óyá. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Sorry, pẹ̀lẹ́. Ẹ̀hẹ́. Ẹ̀yà, ṣe, ṣe. Díẹ̀ díẹ̀. Má wòrí ẹ o, má wòrí ẹ o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mò ń bọ̀ sí, mò ń bọ̀. Ẹ gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀. Hello, mommy. Yes ma. A ti ń lọ sí hospital báyìí ma. Bẹ́ẹ̀ ni ma. A ti fẹ́ dé hospital. Ma, àlá ti ń lọ sí hospital. Yes ma, pẹ̀lẹ́. Honey, sorry ẹ. A máa pè yín tá a bá ti dé hospital. Yes ma. Okay. Sorry. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. A máa tó dé hospital nsìn. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, doctor, doctor, ẹ jọ̀ọ́, báwo la rẹ̀?
Àlàáfíà lọ́wọ́, ẹ fọkànbalẹ̀ ẹ́. She will be fine. Àwọn náà mo fẹ́ lọ attend sí.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n fà yẹn náà ni o. Ẹ jẹ́ kó wà òkè ni o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
She will be fine.
Tí ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù.
Oya. Okay, one, two. Oya, try láti push. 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 Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, no, ò lè dìde ní sùúrù. Jẹ́ ń gbé pants síbẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Oya, push. Push. Try, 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 try. Try. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. You'll be fine, you'll be fine. Pẹ̀lẹ́. You will be fine. You will be fine. Pẹ̀lẹ́. Oya, push, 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 push. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Fẹnu mi, ẹ̀hẹ́n, pẹ̀lẹ́. I can see the baby's head. Oya, try, try. Mo ti rí lórí ẹ̀, ó ti dé tòsí tán. Pẹ̀lẹ́, oya, try. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. You can make it. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Oya, push, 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 push. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Try, try. Pẹ̀lẹ́, try. Mummy, uncle, kò ń ṣe pé wọn ò lè dá ọmọ yẹn bí. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tá a lè fi kánjúkánjú ṣe. Okun àti agbára ni ò sí fún wọn láti lè dá bí. Ṣùgbọ́n ẹ má worry, mo ti fún wọn ní nǹkan tó máa lè aid láti jẹ́ kí ọmọ yẹn tètè wà. Ṣé ti gbọ́? In few hours, agbóhùn ìyá gbọ́ tọmọ lágbára Ọlọ́run, ṣé ti gbọ́?
Ẹ àmì dókítà, àmọ́ ṣe rí, èmi fẹ́ kí ṣe rí wọ́n máa ń pòwe Yorùbá kan, mo yé ti òwe yẹn gan. Wọ́n á ní pé omi ló dànù àgbè òfò. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Ṣe rí bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣe tó jẹ́ pé a máa gbóhùn ìyá tá a máa gbóhùn ọmọ ẹ, torí ṣe mọ̀ pé ọmọ owó gbọ́dọ̀ kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ kú lójú ẹsẹ̀. Ká ti gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, òun ni Ọlọ́run á fún yín ṣe o. Kí n gbóhùn ìyá, kí n gbóhùn ọmọ láìpẹ́ láì jìnnà.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, wẹ́rẹ́ la máa gbọ́ lágbára Ọlọ́run, ṣé ti gbọ́ mà?
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́. Àmín, àmín.
Ẹ má worry, ṣé ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma'am. Yes, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, as in wọ́n ní mọ́
Ṣé ti feel pulse wọn? Ṣé ti feel pulse wọn? Excuse me, excuse me. No. No. Ẹ park wọn.
Doctor.
A gbìyànjú lórí wọn. Ó bímọ, ọmọ wà lálàáfíà.
Ìyàwó mi ńkọ́?
A gbìyànjú lórí àwọn náà, ṣùgbọ́n ẹlẹ́mìí gbà, she's dead.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yá. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yá. You are my joy and you are my pain. Àfòmọ́ kì í figi sílẹ̀, òdòdó bí. Never let me down, no, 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 baby, no. We both came to this world to fulfill our destiny. Why didn't you tell me that it would never last, never last? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀, ìwọ nìkan lọ́kàn mi yá. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀, ìwọ nìkan lọ́kàn mi yá. You are my joy and you are my pain.
If there is life after that, if I will surely continue.
Mo mọ̀ bẹ́ẹ̀, àyà mi mo gbà
If there is life after that, if I will surely continue.
Yeah.
Keep eyes on the motherless baby of ours.
Olúwa yóò nu omijé mi nù kúrò, nítorí iyebíye ni ojú Olúwa ní fún kú àwọn ènìyàn mímọ́ rẹ̀. And he shall heal the everlasting wound in my heart. Àmín.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you is endless. Yeah, ayé kò lọ bí ọ̀pá ìbọn. Baby, come to me, let's celebrate our togetherness. Yeah, ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yá. Why don't you stay with me forever, baby? Ẹlẹ́dàá ló yàn wá papọ̀. Ìwọ nìkan lọ́kàn mi yá. You are my joy and you are my pain. Àfòmọ́ kì í figi sílẹ̀, òdòdó mi. Never let me down, no, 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 baby, no. We both came to this world to fulfill our destiny. Why didn't you tell me that it would never last? Never last. Ẹlẹ́dàá ló yàn wá papọ̀, ìwọ nìkan lọ́kàn mi yá. Why don't you stay with me forever,